Ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́lé tóbi ní àmọ́ kò lóhùn agogo lẹ́nu náà. Kéré báyìí láta máa ń kéré, wọn ní kò ṣe fi bọ́jú. Kéré báyìí sì lábẹ́rẹ́ ń kéré, wọn ní kò ń ṣe mímì fàdíyẹ. Ẹ̀gbọ́n níbo ló ń pè bí ìkànnì Àlìyámóye TV and Radio, the voice of the voiceless, number 9 láwà, Ṣọláńkẹ́ Street, House South Central Mall, lẹ́yìn lárọ̀ lábẹ́ lárọ̀ lábẹ́òkúta. Ibi láti ń dábẹ́ ẹdun tí a ti ń rọ̀ bí òwe. Èní ọjọ́ 19 nínú oṣù kẹjọ ọdún 2023, 1908 2023. Gbogbo rí ayọ̀ ìní, àánú tèmi yóò máa bẹ́ ìyẹn wá gbé. Ìbò jẹ́ pé Ọlọ́run bá níyẹn tí kì í ṣe èèyàn. Tó bá jẹ́ pé èèyàn ni, wọ́n á ti dẹnu bí wọ́n á ti yọ bí ẹni yọ jìgá. Àná ti lọ, àwọ̀ àtìní lẹ́gbẹ́ ọ̀la ni kọ́ báyìí lójú wa lọ abẹ́lẹ́ máa nínú ẹkọ wáṣọ wa kó wáṣọ lọ́la lọ. Ẹ̀rọ bá dúpẹ́ orí àápadà rí mìíràn gbà ní ọ̀tún rí abẹ́ ọlọ́mọ jẹ́ kárí gbà nígboro ayé. Bí bá wá ṣe ń gbá sí yín lára, yìí máa gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ kọ́tọ́kọ́tọ́ ni ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni. Ọlọ́run bá wa bùkún fún orílẹ̀ bàbá tèmi Nàìjíríà, kọ́lọ́run sì bá wa bùkún fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa, kọ́lọ́run jọ̀wọ́ bá wa bùkún fún ìkànnì Àlìyámóye TV and Radio, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámóye TV and Radio, Ọlọ́run bá wa bùkún fún wọn. Níbo jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe èèyàn, Ọlọ́run bá wa bùkún ẹ̀yin olólùfẹ́ àti gbogbo àwọn òṣìṣẹ́ inú iléeṣẹ́ Àlìyámóye TV and Radio, Ọlọ́run bá wa bùkún fún wọn. Níbo jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe èèyàn, tó bá jẹ́ pé èèyàn ni, wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Èèyàn tèmi nígboro ayé, ẹ ní pasán, ẹ ní pòfo, ẹ ní báwọn gúnlẹ̀ yẹ sébùté òfo. Ẹ ayé sàmì abẹ́bísì, ẹ sàmì kẹgbẹ́ tó àdúrà mi, kẹ fọwọ́ àdúrà bọ́jú. Láàárọ̀ tòní, as usual, ó máa dùn gbogbo máa tún kọ́ sí i. A máa gbéra wa débẹ̀ inú ìròyìn ìdárayá lédè Yorùbá pọ́nbélé tiwantiwa. Àwọn ní bá ní débẹ̀, òun ni mi fi dàbí láàárọ̀ tòní. Gbogbo páàsì yìí máa gbá sí mi lára ni, bó wá ṣe ń gbá sí mi lára, èmi gan fúnra mi ò ní tẹ̀tì. A máa láǹfààní láti máa gbá bọ́ọ̀lù yẹn sáwọn ni gẹ́gẹ́ bí Erling Braut Haaland àti Harry Kane nígboro àgbáńlá yé. Ìwà rẹ̀ láàárọ̀ ní àárọ̀ tòní, Scott Fúnmiláyọ̀ àjọ ń ṣàjọwọ́ adájọ́ wà ní agodo láàárọ̀ tòní ni a máa gbá sáwọn ní gbogbo Chelsea nígboro ayé. Àánú Olúwapọ̀, gbogbo Ghana, up Ghana, Gunners for life. Àjọ máa ṣe láàárọ̀ tòní tó máa dùn gbogbo máa tó kọ́ sí láàárọ̀ tòní ni. Ìwà rẹ̀ láti bẹ̀ pàápàá. Orúkọ ọmọ báyìí nìjánu ọmọ ṣó wọlé mọ́ṣọ́ lórúkọ tèmi, SMD Sports. Ẹ jẹ́ jẹ́ kára kàsígà àti máa tẹ̀léra wa. Ẹ tẹ̀sílẹ̀ ká máa tẹ̀lé mi ni ó ní máa gbé súnmọ́ yín lórí bọ́mbà tó bọ́mbà ní inú òye ìdárayá lédè Yorùbá pọ́nbélé tiwantiwa ni ó. Ẹ jẹ́ máa ti lẹ́kọ̀ọ́ kákọ́ láti àní gbogbo Nàìjíríà. Ọmọ tó bá sọ lẹ́nu, ó ti sọ àpò ìyàkọ́ nìyẹn. Mi ò sì fẹ́ sọ lẹ́nu, wọ́n máa sọ àpò ìyàkọ́. Mo máa bẹ̀rẹ̀ ìròyìn tèmi ìyẹn láàárọ̀ tòní láti orílẹ̀ bàbá tèmi Nàìjíríà. Inú ìdíje volleyball, mo máa láǹfà láti máa bẹ̀rẹ̀ ìròyìn láàárọ̀ tòní. Ẹ mọ̀ pé lánàá mo já yín sí, mo gbé yín débẹ̀ pé ikọ̀ àgbọ̀jẹ̀ lóbìnrin ni ìyẹn inú ìdíje volleyball, wọ́n láǹfààní láti máa kópa ìyẹn inú ìdíje kọ́lákó ta wà yìí, ìyẹn lórílẹ̀‐èdè Cameroon, ilé tí wọ́n ń pè ní African Basketball Championship, ìyẹn lórílẹ̀‐èdè Cameroon, nílùú Yaoundé lọ́tí máa ń láǹfààní láti máa kópa. Lánàá, orílẹ̀‐èdè Cameroon ló fìyà jẹ orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àmì ayò 3-0 ní. Ẹ mọ̀ pé inú ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ ti Nàìjíríà, àwọn náà na orílẹ̀‐èdè Mali 3-0. Wọ́n lánàá Láyé àtijẹ́ta ikú òṣèlú mímú fún orílẹ̀ Nàìjíríà nígbà tí Cameroon tó náà fi àjọ orílẹ̀ Nàìjíríà 3-0 ní ṣẹ̀wárí. Èyí ò tán síbẹ̀ ni ó ikọ̀ Nàìjíríà wọ́n máa fi wùjà bí àkekèé, wọ́n máa mú orílẹ̀ Burundi níṣẹ́ lọ́ bù wọ́n ní bùkúbù, wọ́n mú Burundi, wọ́n bù wọ́n ní bùkúbù ní ìfọ́ set alákọ̀ọ́kọ́ wọ́n ná orílẹ̀ Burundi ní 25-17. Set ẹlẹ́ẹ̀kejì nǹkan tó ṣe dáadáa fún wọn, 25-14 ní ó ṣọ́ọ́gì. Set ẹlẹ́ẹ̀kẹta 25-9 òun ni wọ́n fi na orílẹ̀-èdè Burundi ìyẹn láyé àtànà. Ó wá túmọ̀ sí pé orílẹ̀ Nàìjíríà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta táwọn náà ti gbá, wọ́n láǹfààní, wọ́n borí méjì, wọ́n sì fi ẹyọ kan wọ́n fi gbàdánù lọ́wọ́ orílẹ̀-èdè Cameroon. Lákòókò wà yìí, ikọ̀ agbọ̀jẹ̀ tó jẹ́ pé inú ìdíje volleyball níbo àgbáńlá yìí ti Nàìjíríà wọ́n ṣe dáadáa, wọ́n ní orílẹ̀ Burundi yìí ó 3-0 òun ní set mẹ́ta jẹ́ fún Nàìjíríà ìyẹn kojú orílẹ̀-èdè Burundi. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá, ó máa dé ní òdíje kan léè tí mo ti ń gba polongo ẹnu fún yín láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ìdíje tó yẹ kí wọ́n ń gbá lọ́wọ́lọ́wọ́ ni ìyẹn nípínlẹ̀ Ògùn tiwantiwa. Pápá ìṣeré Remo Stars Stadium nílùú Ìkẹ́nnẹ́ ni wọ́n ti máa ń gbà, àti pápá ìṣeré FCABAD wọ́n máa ti máa ń gbà nílùú Ṣàgámù. Lọ́wọ́ lákòókò táwa yìí, àṣekágbá ẹ̀ yóò máa wáyé láàárọ̀ tòní láàánú ikọ̀ agbábọ́ọ̀lù Beyond the Limit, ikọ̀ agbábọ́ọ̀lù Beyond the Limit, Ìjàmọ́dé FC, àwọn ọmọ olùkọ́ni Olúmídé Forever Sport lẹ́ni òde ní dédé aago 3 wọ́n máa gbàlejò kákàlọ́ Ìjẹ̀bú United ìyẹn ní àṣekágbá ìyẹn ìdíje Optimum Energy Gold Cup lẹ́ni òde ní dédé aago 3 ní pápáṣe Remo Stars Stadium ìyẹn nílùú Kẹ́nẹ́ ni wọ́n ti máa kojú kábàlọ́ Ìjẹ̀bú United. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápápá, mo máa láǹfààní láti máa gbéra ó nínú kálọ̀ Bendel Insurance, ikọ̀ Bendel Insurance lẹ́ni òde ní àwọn kan máa kópa nínú ìdíje CAF Confederation Cup, wọ́n máa láǹfààní láti máa kojú kọ Associate ìyẹn lẹ́ni òde ní èní dédé aago 4 òun ni kọ báwọn Bendel Insurance wọ́n máa kojú ìgbéwọ̀lọ́ Associate ní pápá ìṣeré Samuel Ogbemudia ní Benin, wọ́n ti máa kojú gọ́bọ̀lọ́ Associate lẹ́ni òde ní. Bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Láti bẹ̀ pàápàá, mo máa gbéra ó dínú ikọ̀ gbábọ́ọ̀lù Remo Stars ìlú Ìkẹ́nnẹ́. Ikọ̀ Remo Stars ìlú Ìkẹ́nnẹ́ lánàá wọ́n máa láǹfààní, wọ́n kéde àwọn agbábọ́ọ̀lù wọn wẹ́ pé wọ́n máa láǹfààní láti máa tẹ̀lé wọn lọ yẹn lọ sórílẹ̀-èdè Ghana ní nílùú láti máa lọ kórìkọ Medeama FC. Ikọ̀ Medeama lè tó yẹ pé òun ló gbọ́dọ̀ líìgì orílẹ̀-èdè Ghana. Wọ́n ti ṣe láàkó táwa yìí, wọ́n ti kéde àwọn agbábọ́ọ̀lù wọn tó yẹ pé wọ́n travel, wọ́n máa tẹ́kọ̀ létí ìyẹn lé ní òde ní lọ sórílẹ̀-èdè Ghana láti lọ kojú ikọ̀ bọ́ọ̀lù Medeama FC. Wọ́n kéde aṣọ́lé wọn Bankole Káyọ̀dé, Ẹ̀tàmbẹ̀ṣọ́ Ismail Sodiq, Anekemi Okon, Ogunribide Seun, Adams Ọlámilékan, Jídé Fátòkun, Àkànní Kudu, Fabian Warrior àti Eze Boniface. Wọ́n kéde wọn. Ẹ̀rí wọ́n tún kéde balógun wọn náà ní Nduka Junior, Collins Victor, Ochukwu Michael, Adébáyọ̀ Ọlámilékan, Dayo Òjó, Samuel Anakwe, Ekwueme Frank, Isaac James, Alemi Sikiru. Wọ́n sì kéde Dela Akọ́rìlè. Wọ́n kéde wọn ìgbẹ́ ẹ̀ṣẹ́ rí wọn lẹ́yìn ni wọ́n máa kọ́ wọ́n rìn lọ sórílẹ̀ Ghana láti máa kojú ìgbàwọ́lọ́ Medeama SC nílùú Cape Coast ìyẹn ló lè Ghana lé ní òde ní láàárọ̀ yìí ni wọ́n máa gbéra pẹ̀lú ọkọ̀ òfurufú ValueJet Airline tó yẹ pé ẹ̀tọ́ ní kọ́kọ́ lórí Remo Stars níbo àgbọ̀nlá iná lónìí. Lé ní òde ní ni wọ́n máa gbéra láti bẹ̀ pàápàá ó di inú ìkẹ́kọ̀ọ́ lọ́mọ Medeama. Ẹ̀mọ̀ pọ́n lọ́mọ máa kojú ikọ̀ Remo Stars lọ́la ní pápá ṣeré Cape Coast nílùú Cape Coast lórílẹ̀ Ghana. Ẹ wá rí ikọ̀ Medeama yẹn, wọ́n máa ti láǹfààní, wọ́n ti kó owó kan, wọ́n ti kó lé wọn lọ́wọ́. Ṣẹ́rí ẹni oníṣẹ́ ní ẹ̀yìn ikọ̀ Medeama yẹn, afẹ́kẹ́ láǹfààní kẹ́ ẹ nà ikọ̀ ẹ̀kọ́ ló Remo Stars nílùú Kẹ́nẹ́ ni, kẹ́ ẹ nà wọ́n lórílẹ̀ Ghana, kẹ́ ẹ má jẹ́ kọ́ pèrègede lọ sínú pèrè tó kàn nínú ìdíje CAF Champions League. Wọ́n ní ṣẹ́rí ikọ̀ Medeama yẹn lórílẹ̀ Ghana, ṣẹ́rí ààrẹ fórílẹ̀ Ghana, ìyẹn ààrẹ Nana Addo Dankwa Akufo-Addo, wọ́n ní lánàá wọ́n ló ti kó rábàkàbà owó ńlá tó ń dẹ́rù bò sí, ó ti kó fún ikọ̀ lọ́mọ Medeama FC, owó tó lé ní $88.613 million òun ló kó lé wọn lọ́wọ́. Ìgbé ẹgbà òun lòun máa kó fún yín, ìgbẹ́ kẹ́ máa fi lè ṣe ọ̀run àgbìjà, kẹ́ máa fi ṣe owó kóríyá, kẹ́ ẹ na ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Remo Stars tí wọ́n ti wá sílùú Cape Coast lọ́jọ́ Sunday. Kẹ́ ti mọ̀ pé ikọ̀ Medeama wọ́n dá.
Sílẹ̀ ní 2001 lọ́dá ikọ̀ Medeama sílẹ̀, tó yẹ pé ní sáà tó lọ, ikọ̀ Medeama ọlọ́gbadé líìgì orílẹ̀-èdè Ghana, ìyẹn Ghana League, ìyẹn fún ìgbà àkọ́kọ́. Wọ́n sì pèrègede ní lọ sínú ìdíje CAF Champions League, ìyẹn preliminary round yẹn. Ó jẹ́ pé ikọ̀ lọ Remo Stars láǹfààní ló máa kojú ìyẹn lọ́la òde ní. Ẹwà rí lẹ́yìn owó tí ààrẹ orílẹ̀-èdè Ghana lè tó kólẹ̀ fún wọn, wọ́n tún gbé ọkọ̀ bọ̀gìnì, 47 seater bus, òun ni wọ́n kó lé wọn lọ́wọ́ látàrí iléeṣẹ́ kan tó ṣe onígbọ̀wọ́ fún wọn. Mi ò ní dárúkọ iléeṣẹ́ yẹn torí pé wọ́n wà lórí Nàìjíríà náà, àmọ́ wọn ò sanwó ìpolówó. Ẹ̀rí wọn ni wọ́n gbé ọkọ̀ bọ̀gìnì 47 seater bus ìyẹn fún ikọ̀ Medeama, nígbà tí ààrẹ ìyẹn fún orílẹ̀-èdè Ghana, ààrẹ Nana Addo Dankwa Akufo-Addo, ó kó owó kalẹ̀ fún wọn pé ẹ jọ̀ọ́, ẹ na ikọ̀ Remo Stars bá ti wá sí ìlú Ghana, lórílẹ̀ Ghana. Láti bẹ̀ pàápàá, ó di ọ̀dọ̀ Victor Osimhen. Victor Osimhen lánàá, agbábọ́ọ̀lù lọ́wájú ìyẹn fún orílẹ̀-èdè Ghana nígbà kan ní, ìyẹn Asamoah Gyan, ó ṣe balógun fún orílẹ̀-èdè Ghana nígbà kan rí náà. Asamoah Gyan ó sọ̀rọ̀ kan lórí Victor Osimhen. Ó ní ṣẹlẹ̀ Victor Osimhen yẹn, bóun ṣe ń wo Victor Osimhen, ó ní ẹ wò ó, má jì àgbò sí ń bẹ̀. Ó ní ṣe rí ife ẹ̀yẹ African Footballer of the Year, ó ní Victor Osimhen òun ló dọ́ sí. Ó ní ìka tó bá tọ́ sí mi ló máa fi ń rumú náà. Ó ní Victor Osimhen, ó ní òun ló yẹ láti gba ife ẹ̀yẹ yìí. Ẹ̀rọ ẹ̀ pé ní sáà tó lọ, Victor Osimhen mi gò tó jẹ́ pé 26, ìyẹn 26 goals ló mi sáwọn fún ikọ̀ Napoli nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 28, 32 games fún ikọ̀ Napoli. Ó sì láǹfààní ó jẹ́ kí ikọ̀ Napoli gba adé líìgì orílẹ̀ Ìtàló ní sáà tó lọ. Ṣẹ̀wárí Asamoah Gyan ní nígbà tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ ìyẹn pẹ̀lú iléeṣẹ́ kan ìyẹn lórí Nàìjíríà, oníṣẹ́ rí Asamoah, oníṣẹ́ rí Victor Osimhen yẹn, ó ní ife ẹ̀yẹ agbábọ̀ tó dájú nílẹ̀ adúláwọ̀, ó ní Victor Osimhen ló deserve ẹ̀ tí wọ́n bá sòjòrò ìyẹn fún Victor Osimhen. Ó ní ẹ̀yin Nàìjíríà, ẹ lọ fọkànbalẹ̀. Oníṣẹ́ Victor Osimhen yẹn, àtàmátà tó yẹ pé orí ẹ̀ gbálẹ̀ nígboro àgbáńlá yẹn, ó ná gáyàtà, ó sì mọ bọ́ọ̀lù gbá sáwọn dáadáa. Asamoah Gyan òun ló sọ bẹ́ẹ̀. Wọ́n gbà pé agbábọ́ọ̀lù orílẹ̀ Nàìjíríà tó gba ife ẹ̀yẹ Africa Footballer of the Year tó gbà kẹ́yìn, òun wa kẹ̀kẹ́ nu, òun wa kọ̀ọ̀kan nu, Papilo, òun ló gbà ní 1999. Àti wàhálà tó máa gbà láti 1999 yẹn, Victor Osimhen bá gbà ní ọdún tá a wà yìí, ó jẹ́ pé lẹ́yìn òun wa kọ̀ọ̀kan nu láti 1999, Victor Osimhen ló tún máa gbà nìyẹn. Ìyẹn tó bá gbà láti bẹ̀ pàápàá, ló bá dókè kún òkè kún mọ́ láǹfààní láti máa balẹ̀ sí àwọn kí tó máa tẹ̀síwájú lókè òkun. Àárọ̀ ní báyìí débẹ̀ ẹ̀ka dẹ́ka àpolówó dàkà lọ polówó táǹtà náà. Bàbá sì wá dé orílẹ̀ Saudi Arabia, ikọ̀ Al-Nassr wọ́n jẹ̀yà kọmọkọmọ ètí wọn láyà tàná. Bó ṣe jẹ́ bá ṣe wà sí àgbẹ̀ yìí débẹ̀. Kí ni history ikọ̀ tó na ikọ̀ náà lo Al-Nassr, báwo ni tíìmù wọn ṣe wọ́ọ̀tì sí? Màá gbé yín débẹ̀ wọ́n láti ẹ̀ka àpolówó ọjà. Àárọ̀ ní ìyá lọ polówó ọjà náà.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volumes.
For us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yá, ẹ káàbọ̀ padà látẹ̀ka polówó ọjà láti lọ polówó nǹkan tó tà ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Ìyá iná ìgbé polówó yín wá fún wa ní ìkànnì Àlìyámóyè TV and Radio, ká fi tiwa ká fi gbé tìyín lárugẹ. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn láti bẹ̀ pàápàá. Ó máa dórí ilẹ̀ Saudi Arabia inú ikọ̀ lọ Al-Nassr láyà tànà. Ikọ̀ Al-Nassr wọ́n máa jìyà láyà tànà ní nígbà tí wọ́n kojú ikọ̀ Al-Taawoun. Al-Taawoun ló na ikọ̀ lọ Al-Nassr, kódà ó nà wọ́n mọ́lé 2-0. Ikọ̀ Al-Taawoun ló fi na ikọ̀ lọ Al-Nassr pé Ronaldo gan gbá ń bẹ̀ ní gbòòrò àgbáńlá yìí. Sadio Mane ọjọ́ kọ́ wọ́n rìn lọ ní ìyẹn inú ikọ̀ lọ Al-Nassr 2-0. Òun ní ikọ̀ Al-Taawoun ló fi na ikọ̀ lọ Al-Nassr tó yẹ pé ikọ̀ yìí wà lára àwọn tó náwó jùlọ lórílẹ̀‐èdè Saudi Arabia láti gbé agbábọ́ọ̀lù wọn lé. Ẹ mọ̀ pé inú ikọ̀ Al-Nassr, Seko Fofana àti Marcelo Brozovic, Alex Telles, Sadio Mane àti Cristiano Ronaldo wọ́n jọ kọ́wọ́ rìn, wọ́n jọ wà ní ikọ̀ lọ Al-Nassr ní wọ́n lánàá wọn lé ẹ̀pọ̀ wúyú ẹ̀ ìyẹn Ronaldo àti Sadio Mane lánàá. Ikọ̀ Al-Taawoun ó na ikọ̀ Al-Nassr mọ́lé 2-0. Wọ́n túmọ̀ sí pé inú ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí ikọ̀ lọ Al-Nassr tí wọ́n ti gbá nínú jẹ́ Saudi Pro League, wọ́n náà wọ́n ní méjèèjì ní ikọ̀ Al-Ettifaq ló kọ́ náà wọ́n ní first match nígbà lè ikọ̀ Al-Taawoun tó tún wá na ikọ̀ agbọ́lọ̀ Al-Nassr. Tẹ̀wárí ẹlẹ́ni tó wà ń bẹ̀ ni pé ẹ̀rí ikọ̀ Al-Taawoun nìyẹn. Ikọ̀ Al-Taawoun gbogbo agbábọ́ọ̀lù wọn méje nu wọn, owó tó worth ní £1 million. £1 million ní àwọn agbábọ́ọ̀lù méje wọn lọ worth, méje tó ń tán, méje worth £1 million. Wọ́n á fi wé Ronaldo tó jẹ́ pé owó tó worth, owó tó jẹ́ pé ó gbà lọ́sẹ̀ẹ̀sẹ̀ gan nínú káwọn lọ Al-Nassr, owó yẹn ìgbàyàtà òkè dẹ̀gbẹ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn láti bẹ̀ pápápá. Ó máa dé nínú káwọn lọ Al-Ettifaq. Àwọn ọmọ olùkọ́ni Steven Gerrard, olùkọ́ni Steven Gerrard ṣe dáadáa lánàá nígbà tí ikọ̀ Al-Ettifaq wọ́n mú ikọ̀ Al-Hazm, ikọ̀ Al-Hazm wọ́n mú wọn láyà tàná. Olùkọ́ni Steven Gerrard, àwọn ọmọ olùkọ́ni ẹ̀ jẹ́wọ́ pé iṣẹ́ yé wọn dáadáa. Àwọn ọmọ Steven Gerrard wọ́n jẹ́wọ́ pé olùkọ́ni Gerrard iṣẹ́ yé gidi gan. Ó sì sọ pé bá a ti máa gbá lélẹ̀ àwọn lánàá. Jordan Henderson kò láǹfààní láti pa fún ikọ̀ lọ Al-Ettifaq láyà tàná látàrí pé ọ̀nà rẹ̀ bàbá ni òjò ń ṣògùn arógun bàbá ò lé wọn láti bẹ̀. Robin Ozon ló kọ́ mi kó sáwọn fún ikọ̀ Al-Ettifaq ní ìṣẹ́jú 17, 17 minutes ló kọ́ mi kó sáwọn, ó sì rí àánú gbà látọwọ́ Vitinho, òun ló ṣe assist yẹn fún Robin Kozen. Àwọn lẹ́lẹ́kejì Vitinho fúnra rẹ̀ ló mi gbọ́ lẹ́kejì sáwọn ìyẹn fún ikọ̀ Al-Ettifaq. Ikọ̀ Al-Ettifaq ọmọ olùkọ́ni Steven Gerrard wọ́n jẹ́wọ́ ọ̀ṣẹ́ pé iṣẹ́ yíyẹ̀wọ̀ gidi gan ní gbogbo àgbọ̀n ńlá yé ni wọ́n ná ikọ̀ Al-Hazm 2-0 ni wọ́n ná ikọ̀ Al-Hazm mọ́lé. Wọ́n á túmọ̀ sí pé inú ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí wọ́n ti gbá, wọ́n borí méjèèjì ni. Wọ́n á ti bẹ̀ pápápá ó dénú díje ẹ̀ṣẹ́ ẹ̀ṣẹ́ ni ó yá gbójú ẹ kó mbẹ́ o, má jẹ́ kẹ̀ṣẹ́ fọ eyín ẹ̀ pa. Tó o bá gbójú ẹ, ẹ̀ṣẹ́ ń yẹ yín o, kódà ẹ̀ṣẹ́ ń pànìyàn. Ṣẹ́rí lákòókò tá wà yé inú ìdíje ẹlẹ́ṣẹ̀ ni o, ìyẹn ẹ̀ṣẹ́. Ẹ̀rí ìyẹn promoter ìyẹn fún Anthony Joshua, ìyẹn ẹ̀ẹ́dẹ̀níhàn, ó máa ti sọ oníṣẹ́.
Rí ìjàgòdò tó máa ṣẹlẹ̀ láàrin Anthony Joshua àti Deontay Wilder, ìyẹn ní ọdún tó ń bọ̀ ṣe lórílẹ̀ Saudi Arabia. Ó ní ẹgbàgbé ẹ̀ ẹ̀rí Anthony Joshua, ó ní ó ti dira, ó ní kò nípa Anthony Joshua. Ó ní ìwọ Deontay Wilder, ó ní àfikún lọ múra, nítorí pé agbẹnusọ, nítorí pé oníbàárà mi ní Anthony Joshua, ó máa ti prepare nígboro àgbáńlá yé ni. Tó o bá gọ́ra ẹ̀, ó jẹ́ kí ló lọ sí second round nígboro àgbáńlá yé, ìyẹn lọ́dún tó ń bọ̀ yẹn. Ó ní Anthony Joshua yóò kàn pa ẹlẹ̀ bí ìbò, yóò kàn ṣe ọ léṣe ní ìwọ Deontay Wilder. Ìyẹn promoter fún Anthony Joshua, ẹ̀ẹ́dẹ̀ẹ́nìhà, òun ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ láyàtà náà. Oníṣẹ́ rí ọmọ orílẹ̀ Nàìjíríà yẹn tó yẹ pé orílẹ̀ Britain òun ló fi ṣe ibùgbé. Oníṣòrí ìwọ WBC champion Deontay Wilder, Anthony Joshua, Anthony Ọláṣẹ́ni Joshua, ọmọ ìpínlẹ̀ Ògùn tiwantiwa, onígbàgbé má fọ́ o, tó o bá ti fọ́, a máa padà láǹfà láti máa nù ẹ́ padà. Oníṣẹ́ rí Anthony Joshua yẹn yóò tẹnu ẹ bodò, yóò fi ẹ̀yìn ẹ kan lẹ̀ lọ́dún tó ń bọ̀ lórílẹ̀ Saudi Arabia, nígbà tí ìjà alágbára kan bá ṣẹ̀ láàrin Deontay Wilder àti Anthony Joshua. Láti bẹ́ẹ̀ pápápá, ó máa dín ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá padà lórílẹ̀‐èdè Italy. Láyà àjẹta gbogbo rẹ̀ wá débẹ̀ pé olùkọ́ni fún ikọ̀ àgbòjò orílẹ̀-èdè Italy, òun Roberto Mancini, ó máa ti kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni ìyẹn fún ikọ̀ àgbòjò orílẹ̀-èdè Italy. Àmọ́ lọ́gán lánàá, òun ní orílẹ̀-èdè Italy, àjọ tó mọ́tò eré bọ́ọ̀lù wọn, wọ́n bá kéde olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ àgbọ̀jọ̀ orílẹ̀-èdè Italy, ìyẹn olùkọ́ni tó yẹ kó kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ Napoli. Òun ló gba ife ẹ̀yẹ fún ikọ̀ Napoli ní sáà tó lọ, ìyẹn ife ẹ̀yẹ Italian Serie A. Tani mò ń pè? Luciano Spalletti. Luciano Spalletti ní ìjọba kọ̀ fipò ẹ̀ sílẹ̀, ó náà ní sabbatical leave, wọ́n fẹ́ lọ fún ara ní ìsinmi. Òun ní orílẹ̀-èdè Italy ni wọ́n gbà gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ àgbọ̀jọ̀ orílẹ̀-èdè Italy. Àdéhùn ọdún 3 ó tó bọ̀ pẹ̀lú orílẹ̀ Italy ló rọ́pò fún Matteo Mancini. Luciano Spalletti yẹn, ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ tó máa gbá September 4, ọjọ́ 1 nínú oṣù kẹsàn-án ló máa gbá ojú orílẹ̀-èdè North Macedonia, lè tó yẹ pé òun ni ò jẹ́ kí ikọ̀ orílẹ̀-èdè Italy fún wọn lọ kópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn tọdún tó lọ. Ní September 9 òjè, ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, òun ni olùkọ́ni Spalletti ó máa kó ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy sòdí ojú orílẹ̀-èdè North Macedonia. Àmọ́ yóò máa bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni sọ̀ọ́sọ̀ ní ọjọ́ 1 nínú oṣù kẹsàn-án. Ní nǹkan ṣe jẹ́ ní odò orílẹ̀-èdè Germany, nínú ikọ̀ Bayern Munich, ikọ̀ Inter Milan wọ́n ti kó owó lọ fún ikọ̀ kọ́lọ̀ Bayern Munich lórí ta ni Benjamin Pavard, €25 million àti add-ons OGB òun ni wọ́n kó lọ fún ikọ̀ Bayern Munich. Àmọ́ ikọ̀ Bayern wọ́n ní ẹ̀wọ̀ €30 million òun lọ wọ́n fẹ́ lórí Benjamin Pavard àti add-on. Wọ́n á jẹ́ bá ṣe máa wà sí ọ̀nà ọ̀rọ̀ ṣe lọ láàrin ọmọ méjèèjì o. Bá ṣe jẹ́ agbègbè wà débẹ̀ láti bẹ̀ pàápàá, ó máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mú wà inú kọ́wá lọ Leeds United. Ikọ̀ Leeds United ṣe rí àbọ̀ wájú wọn ó jẹ́ pé winger nígboro àgbáńlá yé ni ọmọ orílẹ̀ Italy Wilfred Gnonto. Wilfred Gnonto àkímọ́jà yín sí ó sọ pé òun fẹ́ kó onú káwọ́ lọ Leeds United, òun fẹ́ darapọ̀ mọ́ ikọ̀ Everton. Àmọ́ ikọ̀ Leeds United only not for sale ní ẹ̀ wọ́n láwọn kó táwa yìí. Wilfred Gnonto ó ti submit transfer request, ó fẹ́ kó onú káwọ́ lọ Leeds United. Àmọ́ ikọ̀ Leeds wọ́n ní àwọn ò ní ta owó tí ikọ̀ kọlọ Everton, £25 million ikọ̀ Everton kó wá ìyẹn fún ọmọ yìí. Wọ́n ná wọn ò ní ọ̀nà wọn ò gbà o, wọ́n tọ̀nù ẹ̀ dáhùn ní. Àmọ́ láwọn kó táwa yìí lánàá, wọ́n fi Wilfred Gnonto, wọ́n fi sínú squad wọn láti kojú ikọ̀ lọ West Bromwich Albion. Ó dá àwọn olólùfẹ́ fún ikọ̀ Leeds United tí wọ́n gbé pátákó nígboro àgbáńlá ayé. Wọ́n ní àìwọ Wilfred Gnonto àṣọ òtí ẹ̀ mọ́re, aláìmoore ní ẹ̀ àwárí ẹ̀ dàgbà ọ̀gbẹ̀wò kí òkè kòkó dàgbà tán wà dègì burúkú. Ó ní wọ́n náà ó ní sáà tó lọ ń fún ẹ bọ́ọ̀lù bá nínú kọ́ Leeds United, ìwà rẹ̀ tán ó sì rò pé ó ti dí àbí ìwọ máa lè sọ Gnonto ní sáà tó lọ ó fi góò 4 ìyẹn fún ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Leeds United nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 29, 29 appearances ìyẹn fún ikọ̀ Leeds United. Láti bẹ̀ pàápàá, mo gbéra pa, ó máa dé ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mo láǹfààní láti máa balẹ̀ sí ẹ̀rí lákòókò yìí. Ilẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n ti gbìyànmọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ìyẹn pẹ̀lú orílẹ̀ Argentina. Wọ́n ní sẹ́ orílẹ̀ Argentina yẹn, àwọn fẹ́ kojú yìí náà, ẹ̀yẹ kájọ láǹfààní láti máa kojú ara wọn. Ọba tí wọ́n láǹfààní láti máa kojú ara wọn, ó ti wá jẹ́ pépé ní ọdún 20 ọdún sẹ́yìn òun ní ikọ̀ àgbọ̀jọ̀ orílẹ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì àti orílẹ̀ Argentina wọ́n ti kojú ara wọn kẹ́yìn. Wọ́n ní sẹ́ ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, wọ́n bá orílẹ̀-èdè Argentina, wọ́n bá wọn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ó sì jẹ́ pé Wembley òun lè fẹsẹ̀ wọn sẹ́yìn tó máa láǹfààní ní láti máa ṣe ilẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n bá olóde Argentina lọ bá wọn sọ̀rọ̀ ọlọ́kùnrin wà wọ́n lówó tó ilẹ̀ Argentina tí wọ́n máa ń béèrè lọ́wọ́ ikọ̀ tó ó fẹ́ kojú wọn ní inú ìdíje ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́ ìyẹn friendly game. Wọ́n ní £3.9 million wọ́n máa ń béèrè lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí owó tó máa sọ fún àwọn ní wípé wọ́n fẹ́ kojú wọn. Wọ́n ní sẹ́rí lákòóso wà owó yẹn dín ní $5 million. Òun ni orílẹ̀-èdè Argentina fẹ́ gbà lọ́wọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì gẹ́gẹ́ bíi pé wọ́n fẹ́ gba ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ló sì jẹ́ pé 2005 wọ́n ti kojú ara wọn gbẹ̀yìn nígbà tí Michael Owen ló mi góò sáwọn, góò méjì ló mi sáwọn nígbà tó orílẹ̀-èdè Argentina tí wọ́n jẹ̀yà lọ́wọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ní lólórí Switzerland. Láti bẹ̀ pápá mo gbéra pa ilẹ̀ Gẹ̀ẹ́sì nínú kẹ́kọ̀ọ́ Aston Villa ọmọ láǹfààní láti máa wọ ikọ̀ Aston Villa. Wọ́n ti kéde agbábọ́ọ̀lù fún ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ìyẹn sọ́ọ̀rì lórílẹ̀ Turkey. Wọ́n ní wọ́n ti kéde Nicolo Zaniolo, òun ni wọ́n kéde. Wọ́n ti gbé wọlé ní àdéhùn aláyálò ọ̀nlóńdè ni wọ́n fi gbé wọlé látìgbà tí Emiliano Buendia ó ti ní ìfarapa ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Aston Villa. Olùkọ́ni Unai Emery ó ti gbé wọlé Nicolo Zaniolo tó yẹ pé ní sáà tó lọ nínú oṣù kìíní ó dá kọ́mọ́ Galatasaray láti inú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù AS Roma. Àwọn pé lọ́jọ́ yìí ikọ̀ FC Bournemouth ó fẹ́ gbé agbábọ́ọ̀lù yìí, àmọ́ ní òun darapọ̀ mọ́ wọn, ó darapọ̀ mọ́ Galatasaray. Lákòókò wà yìí Aston Villa ló máa darapọ̀, ó sì darapọ̀ mọ́ pẹ̀lú àdéhùn aláyàlò. Nínú ikọ̀ Tottenham Hotspur, olùkọ́ni ìyẹn fún ikọ̀ Tottenham Hotspur, olùkọ́ni Ange Postecoglou oníṣẹ́rí agbọ́wọ́ ẹ̀yìn ìyẹn fún ikọ̀ Tottenham Hotspur ìyẹn Christian Romero, ó ní gbàgbé lẹ́nìí nígbà tí ikọ̀ Man U wọ́n bá gbé kò sílé Old Trafford, nígbà tí ikọ̀ Tottenham Hotspur wọ́n gbàlejò ikọ̀ Man U, ó ní ẹgbàgbé lẹ́nìí Christian Romero yóò kojú ikọ̀ gàlọ́ Manchester United. Má jẹ́ àgbòsí ń bẹ̀ ẹ mọ̀ pé ó ní ìfarapa ìyẹn ní ọ̀sẹ̀ tó lọ nígbà tí ikọ̀ gàlọ́ Tottenham Hotspur wọ́n gbà ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ìyẹn lákọ̀ọ́kọ́, wọ́n sì gba àmì ayò 2-2. Christian Romero ó gbé góò sáwọn lọ́jọ́ yẹn, ó ní ìfarapa. Ó ní ẹ máa retí ẹ̀ ní òde yóò kópa ìyẹn kojú ikọ̀ gọ́ọ̀lù Manchester United. Inú ikọ̀ West Ham United, Sẹ́rí Lucas Paqueta, wàhálà máa dé sí lọ́rùn látàrí pé àjọ FA oníṣẹ́ rí ìwọ́n Lucas Paqueta yẹn, òfin tá a gbé kalẹ̀ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì gẹ́gẹ́ bíi pé òfin bet ní.